Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ẹ káàsán, ẹ sì kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tiwa nílé lóko àti lẹ́yìn odi pátápátá lórílẹ̀‐èdè yìí àti jákèjádò àgbáńlá ayé níbi tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Òun náà láti ń kí yín o. Ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ tún wá dìde o. Tí ọba orílẹ̀ Ifọ̀ la rí lọ́jọ́ kìíní àná tí à ń sọ̀rọ̀ eléyìí tí a sọ wípé ó ń lọ́wọ́ agbára lé àwọn aráàlú ẹ̀ lórí. Ẹ kí ni ká ti pé tí ọba eléyìí tí ò tẹ̀lé tàwọn aráàlú ẹ̀rù, tó jẹ́ wípé jìbìtì òun náà ni wọ́n ń lò kó tó di wípé àṣírí wọn tú sọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Àti tipẹ́tipẹ́ ló ti máa ń sọ wípé kì í ṣàwọn ọkùnrin ọ̀dọ́ léńjeléńje tá a rí ń ta nísìnyẹn nìkan ṣo ni yahoo. Olórin kan ti kọ lórin pé yahoo ni gbogbo wa. Ẹ tún wá wo nǹkan tá a tún rí báyìí. Gbajúgbajà ìlú tó dẹ̀ ti jẹ́ pé kábíyèsí ọba aládé ńlá ni nínú ìlú nílẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ní ìlú yìí wà. Ìlú àtètè kan ká tó dé Ilé Ifẹ̀, òun ni Ìpẹ́tùmọ́dù. Bẹ́ẹ̀ ni kábíyèsí Apẹ̀tù ti ìlú Ìpẹ̀tù, òun náà ni wọ́n ní ó ti wà nínú akóló àwọn FBI ní orílẹ̀-èdè Amẹ́ríkà látàrí ẹ̀sùn jìbìtì eléyìí tí wọ́n fi kan kábíyèsí wípé kábíyèsí kó wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fi gba owó tó tó mílíọ̀nù 4.2 dọ́là lọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà, $4.2 million. Òun náà ni wọ́n fi ọgbọ́n jìbìtì gbà, fraud òun náà ni wọ́n pè é. Bí ìròyìn ọ̀hún náà ṣe lọ bóyá jáde ní òní yìí, kódà ìwé ìròyìn Platform Times ó gbé ní òní yìí. Kábíyèsí ọba Joseph Olóyèdè, òun náà ni wọ́n ní wọ́n ti bára wọn ní àkóló àwọn ti FBI, ìyẹn Federal Bureau of Investigation, lórí ẹ̀sùn tí mo sọ ṣáájú yìí. Ṣe rí owó yìí ni wọ́n ní wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí owó ìrànlọ́wọ́ fún àrùn COVID-19 eléyìí tó bẹ̀yẹ̀ jáde ńgbà náà láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn. Báwo lọ̀rọ̀ yìí bó ṣe jẹ́ gangan, máa ṣàlàyé fún yín ní àkókò yẹn. Ṣàwọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ẹ bá wa subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé kẹ̀jẹ́ kó dùn, kẹ́fì èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section lórí ohun tó tún ṣẹlẹ̀ lórí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá yìí o. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ṣe sọ, wọ́n sọ wípé ṣẹ́ẹ̀rí kábíyèsí yìí ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bákan náà ni wọ́n tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà, gẹ́gẹ́ bí tó máa sọ pé ọmọ ìlú yìí ni mí. Wọ́n ní ìwé ìgbélú lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ní ìwé ìgbélú lórílẹ̀-èdè Amẹ́ríkà náà ni wọ́n ní wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́ tó wà ní District Court ti Northern District tó wà ní Ohio ní orílẹ̀-èdè Amẹ́ríkà, níbi tí wọ́n ti ń jẹ̀sùn ẹ̀sùn 13 oríṣiríṣi pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọba Olóyèdè yìí, òun náà ni wọ́n sọ wípé ó ti kùnà ojúṣe wọn. Kábíyèsí gan wọ́n ní wọ́n fẹ́ fi tipátipá gbélé ńgbà míì, nítorí ẹ̀ ló ṣe wà àwọn alára àkóbá tí ó ń kóbá ilẹ̀ Yorùbá náà nígbà tó bá jẹ́ wípé púpọ̀ nínú àwọn tí wọ́n ń joyè wọ́n ń sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì náwọn nǹkan mi tí wọ́n ń ṣe ní orílẹ̀‐èdè tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó sì jẹ́ bẹ́ẹ̀ ni owó tí ń wọlé fún wọn. Ìsákọ́lé ò wá bíi tayé àtijọ́ mọ́, wọ́n máa dúró de ti gbà látọwọ́ ìjọba ni, kì í ṣe pé látọwọ́ aráàlú ni wọ́n ti máa ní ẹ̀mú wá, ẹ̀mú wá, ẹ̀mú wá. Rárá o, ìjọba ló máa gba owó orí lọ́wọ́ aráàlú kó tó di pé dé ọ̀dọ̀ kábíyèsí. Ẹ wo ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Wọ́n ní láti oṣù kẹta ọdún 2024, òun náà ní kábíyèsí ọba Olóyèdè yìí ní òtí ẹ̀ ti ṣe gẹ́gẹ́ bí ọba nílùú Ìpẹ́tùmọ̀dùmọ́ tí wọ́n tẹ́ ẹ̀ rí ojúṣe wọn. Wọ́n máa ṣe àwọn odindi ayẹyẹ nínú ìlú bí ọdún egúngún, oríṣiríṣi ọdún tí wọ́n ṣe nínú Ìpẹ́tùmọ̀dù yìí, kábíyèsí ò ní yọjú, wọn ò ní rí wọn. Wọ́n wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n táwọn ọmọ ọmọ gbafẹ́ ní tiwọn. Ìròyìn wá gbé jáde pé lóṣù karùn-ún ọjọ́ kẹrin ọdún 2024, òun náà ni wọ́n rọ́wọ́ tó wọn níbi tí wọ́n ti sọ pé kí wọ́n máa jẹ́ ẹ̀sùn yìí o. Láti ọdún tó kọjá yẹn Ní kábíyèsí òde ti fara wọn nínú ìlú Pétúmọdù débi pé wọ́n jókòó sórí àpèrè bàbá wọn, kó tó wá di wípé àwọn FBI ni wọ́n ṣiṣọ́ lójú ẹ̀ pé àwọn ti rọ́wọ́ tó bàbá yín ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́run wá ṣàánú wa. Ó dín dín ọba ìlú ti wá, ọba ilẹ̀ Yorùbá ni wọ́n ní wọ́n rọ́wọ́ tó. Ó yẹ, báwo ni ẹ̀sùn yẹn gangan, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé kí n ṣàlàyé fún yín? Ṣé mọ̀ wípé ní ọdún 2020, yàtọ̀ sí orílẹ̀-èdè tí wọ́n ń bíbá Yorùbá ni a ti ṣe àwọn nǹkan yẹn náà lórílẹ̀-èdè, ṣùgbọ́n ó ní ọ̀dọ̀ wọn tí ó dé. Kọ́lọ́hún ó ṣàánú wa kí gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe lórílẹ̀-èdè kó máa kálé, kó dóko, kó dé ọ̀dọ̀ gbogbo àwọn mẹ̀kúnnù pátápátá. Kò ní jẹ́ pé wọn tó wà nídìí òrùbá náà ni wọ́n kó òru sí abẹ́ ara wọn tí wọ́n sì ń jẹ. Wọ́n ní lórílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ṣe ètò owó kan fún àwọn olókoòwò alábọ́dé kéékèèké, iléeṣẹ́ kéékèèké, small businesses, wípé látàrí kónílé ó gbélé yìí o, kí okòòwò wọn kó má bàa kó gbá wọlé. Fún ìdí èyí o, kí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kó ràn wọ́n lọ́wọ́. Wọ́n kó owó yìí jáde láti lè máa ràn wọ́n lọ́wọ́. Wọ́n wá ní kábíyèsí yìí, wọ́n ṣe àgbélẹ̀rọ wọ́n náà, wọ́n ní iléeṣẹ́ kan tí kì í tẹ̀sí pé wọ́n ní iléeṣẹ́ yìí. Ẹ mọ̀ bí kéèyàn parọ́ fi gbowó. Wọ́n wá ní iléeṣẹ́ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní kábíyèsí yìí parọ́. Àwọn ní kìíní, àwọn ní kejì, àwọn ní kẹta. Wọ́n fi kìíní gbowó, wọ́n fi kejì gbowó, wọ́n fi kẹta, ìkẹrin, ìkarùn, wọ́n gbà dórí ẹlẹ́ẹ̀kẹfà níbi tí wọ́n ti sọ, "Èmi náà ní kìnìún kan, èmi náà ní." Làṣírí wá tún pé ta lẹni tí ń gba owó yìí? Ló wá jẹ́ wípé èèyàn kan ṣo ló ń fi àwọn iléeṣẹ́ yẹn parọ́ gbowó tí kò sì ṣe iléeṣẹ́ tó lẹ́sẹ̀ lẹ̀, tí kì í ṣe iléeṣẹ́ tó lóko. Wájú orílẹ̀-èdè Nàìjíríà ni bàbá ti jẹ lọ nìyẹn o, nítorí pé kò sí ìtọpinpin. Orílẹ̀-èdè Amẹ́ríkà mọ̀ pé bọ́ bá ta níṣe ni wọ́n tọ́ nǹkan ò dẹ́ran ní ti mọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́ láyéláyé ni. Ẹja wá wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, tí kò wá tó àkókò fún wa láti jí gírí báyìí? Àbùkù yín pọ̀ jù fún gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ yìí wa. Ẹ wo kábíyèsí kan lára ọba tó kéré jù nílẹ̀ Yorùbá, ọba tó ń jọba tó kéré jù nílẹ̀ Yorùbá. Oǹdó ni kábíyèsí wa. Bó ṣe jẹ́ ọmọ kékeré tó, ó sì wà ní secondary school nígbà tó jọba. Ẹ kó tó di nígbà tó ṣe tán secondary school, ó sì wà láyé institution báyìí o, kò ṣetán yunifásitì o. A ò rí ìwà ìbàjẹ́ kankan lọ́wọ́ kábíyèsí kékeré yìí. Bàbá ni wọ́n, nítorí pé ẹbí pé ọmọdé bá ti di adé ńlẹ̀ Yorùbá, ó ti di bàbá ni o. Bàbá la máa pè wọ́n. Kódà àwọn tó jù wọ́n lọ lọ́jọ́ orí gan, wọ́n mọ dọ̀bálẹ̀ fìkúnlẹ̀ kí kábíyèsí ni. Àwọn tó wá ti wá dàgbà nínú àwọn lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá yìí, ṣé bá ṣe máa wá wọra wá ràn rèé tí wọ́n máa máa ta àbùkù ta epo sáṣọ àlà ilẹ̀ Yorùbá? Ẹ tún wá wọlé kábíyèsí Ìpẹ́tùmọ̀dù, kò sí nǹkan tó àwọn gbọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́lọ́ máa jí sáyé tiwọn, lọ́ máa gbájúmọ́ ọṣẹ́ tiwọn. Ẹ ṣé ká sọ pé yahoo ni bàbá ní nísìnyí? Ṣé ká sọ pé bàbá ń ṣe yahoo ni? Nítorí pé wọ́n gbọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn náà ti ọgbà wọn ní $4.2 million tọ̀ọ̀tọ̀. Ẹ kí ló fi wá yàtọ̀ nínú àwọn oní yahoo yahoo yìí náà? Àwọn FBI torílẹ̀-èdè Amẹ́ríkà wá ránṣẹ́ pé kábíyèsí yín, tẹ́ bá ní ẹ̀ wá kábíyèsí yín o, kábíyèsí yín wà nínú akóló tí wọ́n ń bí báyìí o. Kó tó di pé wọ́n mú kábíyèsí náà, kábíyèsí náà fẹ́ kọ́ gbélé. Wọ́n á sọ ọdún eégún, kò ní sí kábíyèsí tí ó ṣe tutù ńlé. Wọ́n á sọ ọdún orò, kò ní sí kábíyèsí tí ó ṣe tutù ńlé. Ìgbà wo gan ni ìlú fẹ́ túbà túṣẹ̀? Bẹ́ẹ̀ sì ni à ń nàka lébù sí ìjọba. Ṣé àwọn gómìnà gan wọn ṣe tó bí àwọn lọ́balọ́ba yìí gan ṣe ń ṣe? Àwọn lọ́balọ́ba tí wọ́n bá fi wọ́n sí ipò gómìnà, ṣé wọn ò ní gan wọn ní ṣe kọjá àyè ara wọn? Àwa ń sọ wípé kí ìjọba kó má ní agbára lórí wọn, pé ilẹ̀ Yorùbá ni o, àmọ́ bá ṣe ń ṣe nǹkan wa látayébáyé o, àmọ́ àwọn òfin tá ń lò nílẹ̀ Yorùbá látayébáyé, ó jẹ́ kí wọ́n máa yàn. Tí wọ́n bá yànda gbogbo nǹkan yìí fún ilẹ̀ Yorùbá, ṣé kò ní bàjẹ́ kọjá àlà? Tó bá jẹ́ wípé àwọn ọba ló ń jọba lórí àwọn gómìnà, ẹ̀kọ́ rí wípé Ilẹ̀ bàbá yín tí bàbá yín kọ́lé lé lórí, ẹ rí i pé wọ́n ta tilétilé. Ṣé lè náà la máa wò lọ báyìí? Gbogbo ẹ̀yọ́ ọmọ kóòtù òjìrì, mo fẹ́ kẹ́ jẹ́ ká jí nínú wa, ká sì wo ohun tó tọ́ láti ṣe àti ìgbésẹ̀ tó tọ́ láti ṣe. Àwọn bàbá wa tí wọ́n ti jà jà ṣẹ́gun, tí wọ́n ti jà sẹ́yìn, kí gbogbo ìjà tí wọ́n jà yìí kó bá máa já sásán lórí gbogbo ẹjá fi èròǹgbà wa ṣọwọ́ sábẹ́ comment section lórí ìkànnì Olómiọgbọ́n TV yìí. Ẹ má sì gbàgbé subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ share rẹ̀, kẹjẹ kúdílé, kẹjẹ kúdókò. Èmi tí yín tòótọ́ Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìnẹ́kọ̀ ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ẹ fẹ́ pè mí fún nǹkan kan tàbí ìkejì, ẹ ṣàpè nọ́mbà tó wà lójú tìtàmù máwòrán yìí yìí. Kété báyìí náà ni yóò dé ọ̀dọ̀ tèmi títí dìgbà tá a fi pàdé láyọ̀ àtàláfíà òun náà láfi pàdé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú, àwọn lọ́balọ́ba wọn ní ṣìṣe. Ẹ wò kábíyèsí o, mo ṣe fìlà fúrí adé o. Ẹ mùsùlùmí ọba níwọ̀n ẹgbẹ̀je, mo rìn jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mi ò jẹ́ rọ́bà fíò nítorí àrọ́bà fín báyìí òun náà ló bá pa. Láyọ̀ láyọ̀ lápàdé, ó dàbọ̀.